E dey pain them, as e dey pain them, omo, e dey sweet us. Everybody want follow me.
Fab TV, ojúlówó tẹ́lì, ẹ máa wò ó.
Nínú ìròyìn amúlùúdùn, gbajúgbajà òǹkọrin takasùfé tí ṣe ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tó wá láti ìpínlẹ̀ Bayelsa lọ́hùn-ún, eyín Initimi Alfred Odom tí gbogbo èèyàn mọ̀ sí Timaya, òun máa ń ló ti sọ̀rọ̀ wípé ohun tó ń ṣe gbogbo orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ báyìí, ó kan ọmọdé, ó kan àgbàlagbà, bó ti kan ọkùnrin náà ló kan obìnrin, ó ló kan olówó, kan mẹ̀kúnnù, kódà ó ló kan àwọn olóṣèlú kọ̀ọ̀kan o, látàrí ọ̀wọ́n gógó oúnjẹ àti gbogbo nǹkan tó ti gbé owó lórí lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò èyí tí a wà yìí. Tìmáyà tó sọ ọ̀rọ̀ ọ̀hún lórí ètò kan nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wa lẹ́nu wò, òun ló ti sọ wípé fún ara òun, òun gan mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ò rọgbọ, kò rọrùn láti gbé lásìkò tá a wà yìí. Ó ní bẹ́ẹ̀ sì ni kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan, bí kò ṣe wípé káàkiri àgbáńlá ayé ní kinní ọ̀hún ló ti ń jà ribiribi nílẹ̀ bí ọmọ ọ̀sẹ̀ kan eléyìí tó lóun fẹ́ gbá bọ́ọ̀lù lórí pápá. Ó ní ṣùgbọ́n torílẹ̀-èdè Nàìjíríà nìkan ló dàbí ẹni pé kinní ọ̀hún ó le kokoko. Ó ní bẹ́ẹ̀ bá wo orílẹ̀-èdè Amẹ́ríkà, orílẹ̀-èdè Germany àti àwọn orílẹ̀-èdè tí wọ́n ti làmìlaka, àwọn náà ń kojú ìṣòro ọ̀wọ́n gógó gbogbo nǹkan ní orílẹ̀-èdè wọn. Ó ní ṣùgbọ́n nǹkan tí ò fi wọ́n jù lọ́hùn-ún ni wípé owó dọ́là tí wọ́n ná lọ́dọ̀ tiwọn ó níyì láwùjọ àwọn owó yàtọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà èyí tí náírà wà tó ti di òkú alàyè báyìí. Tìmáyà ni níbi tí òun ti mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ò rọgbọ ní àwọn òṣìṣẹ́ òun tó ń ṣiṣẹ́ tóun fún lówó oṣù, ó ní iye tí wọ́n ń gbà tẹ́lẹ̀ kọ́ lòun fún wọn o. Lásìkò yìí, ó lóun ti ṣe àfikún owó tóun fún wọn. Ó ní yàtọ̀ sí èyí o, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lòun náwó ọrẹ àánú fún, ó sì ní nǹkan tóun náà tún fowó ṣe pẹ̀lú bóun ti ń ra epo bẹtiróòlù àti dísù lójoojúmọ́ fún ohun èlò inú ilé àti tóun bá fẹ́ jáde o. Ó ní gbogbo ẹ̀ pátá ní owó gọbọi ló ti gùn lé, èyí tó sì jẹ́ wípé ó ń fa ìnira bá mùtúmùwà lórílẹ̀‐èdè yìí. Ó ní àwọn olówó gan wọ́n mọ̀ lára wípé nǹkan ò rọgbọ lásìkò eléyìí tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá rọ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè yìí láti dákúndábọ̀ wípé yèyí ọmọ ní gbọmọ bí ìrùkẹ̀rẹ̀ ti ń gbọmọ Ọ̀rúnmìlà. Tìmáyà ni òun bẹ ìjọba àpapọ̀ ilẹ̀ yìí láti wá gbogbo ọ̀nà kí wọ́n wá ọ̀rọ̀ kan fi ṣàdá lórí bí nǹkan yóò ṣe padà bọ̀ sípò tára yóò tu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí Tìmáyà bó ti sọ̀rọ̀ ọ̀hún lórí ètò ọ̀hún. Ẹ̀yin ará, ìròyìn kò ní jù báyìí lọ fún tòní títí dìgbà míì tẹ́ máa láǹfààní àti gbọ́ wa. Mo gbà á ládùúrà wípé ilé ò ní lé wa, ọ̀nà nínà wá, ọjọ́ ayọ̀ wa ò ní dọjọ́ ìbànújẹ́ fún mi. Àdénúgà lẹni tó mú ròyìn náà wá sí ojú amóhùnmáwòrán yín. Ẹ ṣeun gan ni o.
Fab TV, ojúlówó tẹ́lì tó mú àṣà, èdè, àwàdà, ìdárayá lọ́kùnkúndùn, ẹ máa wò ó.